Wọ́n ní CCTV yẹn pé ó ní kó bàjẹ́ ẹ̀, wọ́n dẹ̀ tí fix ẹ̀. Now, Wùmí sọ lọ́dọ̀ níjọ́ tí wọ́n ṣe interview fún, ó ní CCTV yẹn o, ó ní lóòótọ́ ló wà bọ̀, tó wà nínú carton, wọn ò tí ì fix ẹ̀ rárá. That means wọ́n yọ èyí tó wà ń bẹ̀ kúrò, wọ́n wá yọ. Mo ṣe analysis kan nígbà kan, tí ẹ bá rántí, tẹ bá ṣe ń wọlé, ẹ bá mi like and love. Mo ṣe analysis yẹn wípé nígbà tí nọ́ọ̀sì nígbà tó ń débẹ̀, ó ní wọ́n gbé Mohbad kúrò láti inú yàrá kan, wọ́n gbé wá sí yàrá míì. Kí ni ìdí tìyẹn mi pé wọ́n gbé kúrò nínú yàrá tiẹ̀, wọ́n wá gbé wá sí yàrá míì? Yàrá míì wo náà gbé wá? Bóyá òun ni yàrá ibi tí bàbá Mohbad sọ wípé òun àti Mohbad ti máa ń dúró, tóun àti Mohbad sọ pé òun ti máa ń rí ọmọ yẹn, táwọn ti jọ máa ń sọ̀rọ̀. Ìyẹn mi pé wọ́n gbé, ìyẹn mi wípé there is a lot of blood in his room kó tó di pé wọ́n gbé kúrò wá sínú yàrá mi. Tẹ́ bá ṣe ń wọlé, ẹ bá mi, ẹ lè power tap lórí TikTok ní. Kí ló ṣẹlẹ̀ tẹ́ ẹ lè power tap? Ẹ lè bá wa gbọ́wọ́lé love, ẹ lè bá wa power tap. Èmi ni ọbẹ̀ ẹlẹ́gùsí dádì ilé. Ẹ̀yin èèyàn yìí gan ẹ̀fọ́ ni. Èmi ni ọbẹ̀ ẹlẹ́gùsí dádì Liam. Kí ló dé? Irú orúkọ búwo tó lélẹ́yìí táńtó ló tó ń jẹ́? Ẹ̀yin èèyàn ṣá, kí ló dé tẹ́ tó lọ jẹ́rú orúkọ eléyìí? Èèyàn kan ló tó lọ wọ́n fún. Èmi ni dá, èmi lọ bẹ ẹlẹ́gùsí dádì Liam. Bẹ́ẹ̀ náà nìkan náà tó mo rí ìkan náà tó sọ pé Wùmí must do DNA test. Oríṣiríṣi orúkọ. Èmi ni ọbẹ̀ ẹlẹ́gùsí dádì Liam. Too much lies. Tẹ́ bá ṣe ń darapọ̀, ẹ bá mi like and love and share, please. Ẹ bá mi power tap. Ẹ̀yin tẹ́ wà lórí TikTok yẹn, má jẹ́ kán já wa bọ́lẹ̀. Ẹ bá mi power tap dáadáa, torí mo rí i pé kinní yẹn go mi tí ẹ rí comment. Àmọ́ tó ṣẹlẹ̀ báyìí, àmọ́ tó ṣẹlẹ̀ bọ̀ ìṣàkàbà, àmọ́ tó ṣẹlẹ̀ o, àmọ́ tó gbá TikTok wa mú o. Bóyá wọ́n tún ti dé díẹ̀ nu o, torógun mọ́ mú wọn o. Bó bá ti jẹ́ pé tẹ́ní bọ́ta báyìí, tá a bá ti lè bọ́ta báyìí, ìṣòro ni. Títẹ́ní bá ti lè jáde báyìí, ìdààmú ni fún yín. Kí ló dé? Ẹ bá ń power tap wá rí nǹkan kan látẹ̀kan ni. Ah, wọ́n tiẹ̀ ti já yín Kuwait. Èmi ò wó lẹ ìmọ̀ pọ́n ti jáwọn èèyàn bọ́lẹ̀ tán. Ah, èmi ò mọ̀ pọ́n ti jáwọn èèyàn Kuwait lórí TikTok. Ah, tọ̀, ó ga o, wàhálà wà o. Ṣé wá ń já wa bọ́lẹ̀ ní kí n kúkú jáde, bóyá kí n drop, kí n jáde padà, torí mo rí pé ń já bọ́lẹ̀. Àkílódé? Mo end ẹ̀, máa end TikTok yẹn, màá wá padà jáde. Kí ló ṣẹlẹ̀? Wọ́n dẹ̀ ń já bọ̀, àbẹ́ẹ̀rí wọ́n ṣe já wa bọ́lẹ̀ ni. Wọ́n dẹ̀ ń já àwọn èèyàn mi, wọ́n dẹ̀ ń já àwọn èèyàn mi. Ẹ fẹ́ kí n ṣépè fún yín? Yìnbọn ẹ̀yin tèmi, ìbọn ẹ̀yin tèmi. Now, ẹ̀yin tí ẹ̀ ń wò wá, tí ẹ bá ṣe ń darapapọ̀ mọ́ mi, bí Lifestyle wá sọ̀rọ̀, wọ́n bi léèrè pé ṣé CCTV camera wà nínú ilé yẹn? Lifestyle ní yes, wípé CCTV camera ó ló wà nínú ilé Mohbad. Lifestyle ló sọ bẹ́ẹ̀. Lára àwọn boys tó jẹ́ dancer, boys yẹn ló pe bàbá Mohbad nígbà tí bàbá Mohbad gòkè lọ, tí bàbá Mohbad lọ sínú yàrá, òun ló pe bàbá Mohbad pé, "Daddy, Mohbad's body is here." Òun ló sọ wípé Mohbad's body is here. Now, Mohbad's body is here. Lifestyle yẹn ló wá sọ̀rọ̀ tó lóun rí Mohbad ní ọ̀sán ní nǹkan bíi 2 p.m., pé òun lọ sílé, òun fẹ́ lọ change aṣọ, òun fẹ́ lọ mú àwọn aṣọ torí àwọn ní show ní on the 13, tó fi sọ̀rọ̀ wípé òun rí níbi tí wọ́n ti díje bá mi ti ń bá clean ẹ̀jẹ̀ tó wà ní ọwọ́ ẹ̀. Please don't use that language here. Please don't use that MAD yẹn lórí live show. Now, tí a bá ṣe ń bọ̀rọ̀ yẹn lọ, Lifestyle ní CCTV camera wà nínú ilé. Ẹ jẹ́ ká play rẹ̀ ní ẹyọ kọ̀ọ̀kan. Prime Boy náà tún ti sọ mí o ni mo ṣe wá o. Prime Boy tún ti sọ mí títí ẹ̀ náà jáde. Prime Boy náà tún ní CCTV camera wọ́n ló wà nínú ilé Mohbad. Ṣe rí i pé ó ti di two eyes witness, ẹlẹ́rìí méjì ó ti dúró lórí CCTV. Àwọn à ń bọ̀ wá ká wá analyse díẹ̀ mbẹ̀. Mi ń bọ̀. Ìsàkàbà ìtúbìtẹ̀ bóńtì ànínú lamọ́ọ̀nì ẹjẹ́ àgbọ̀.
That evening, the manager called me.
The manager called me that evening.
This is Lifestyle.
On that day, on that Monday, the manager called me that how far, Lifestyle? I'm trying to reach Mo. I guess it's concerning the show but we have on the 13th. I'm trying to reach Mo. He has not been going. So when he said he has not been going, I was like, ah, Mo. I texted him. I called him. I didn't go through. But who won't think about anything bad? I called the manager back. SI. She was like, ah, I don't try. I will try and reach him, sha. I said, no wahala. It was the next day. It was the next day. I got a call. I got a call that Mo was dead. I thought it was a prank because my my side. I thought it was a prank. It was this guy that called me, Doro. That Doro is like Darusha's elder brother. Say, ah, wetin dey happen for house? So this one, I was like, wetin dey happen for house? Ah, what happened in the house? I don't know if anything happened. I was like, ah, they call him because I guess that one did not even know what was going on too. I was like, okay, fine. I now tried calling the house to know what's up. Nobody was picking my call at first when I was calling. Nobody picked my call. I tried calling, calling. I now called one of our friends who is a banker in the house. His name is Damola. I tried calling the guy, saying, ah, how far now? Shey you dey house? That one say it's just dey come from bank. I said, wetin up now? Then they call me say, what happened to Mo or something like that. I was like, that one say, ah, I dey come from bank. I said, abeg go if you don't reach house. Anything wey sup, call me, make I know wetin dey sup because I don't know. Nobody dey pick my call.
That means àwọn míì kan tó wà nínú ilé yẹn, wọ́n tún send àwọn kan jáde lọ. Tẹ́ bá gbọ́, according to this boy, ó ní dam, wọ́n ní bọ̀bọ̀ kan wà, wọ́n ń pè ní báǹkì nínú ilé yẹn, bóyá òun ló máa ń lọ bá wọn gbowó. Wọ́n ló sọ wípé òun ń bọ̀ láti bank, ó ń bọ̀ láti báǹkì, wípé wọ́n ń pè yẹn ní báǹkì yẹn Dàmọ́lá. Dàmọ́lá tá à ń sọ nípa rẹ̀ yẹn, who is Dàmọ́lá? Lára àwọn tí wọ́n jọ ń wà nulẹ̀ nìyẹn o. Ìyẹn mi pé a lot of people kò sí ní around nígbà tí wọ́n máa ṣiṣẹ́ yẹn, tó fi di wípé ó wá ku DJ Bami ló wà nílé tó lòún nu ẹ̀jẹ̀, òun ló nu ló ń clean yàrá tó lòún nu ẹ̀jẹ̀ nínú ilé. Dàrósà bolo wà? Adé West àtàdúrà pẹ̀lú Wùmí, àwọn náà lọ sí náà làwọn gbé Mohbad jáde tán náà wà nínú mọ́tò. Àwọn tó kù ńkọ́? Gbogbo wọn fọ́n lọ. Ṣèyí gan ò sí bẹ́ẹ̀, Lifestyle ò sí bẹ́ẹ̀. A gbọ́ pé di ẹ̀ Spending náà, wọ́n lòun náà jáde wẹ́ẹ̀, tó jẹ́ pé gbogbo wọn ń jáde, gbogbo wọn lọ. Bẹ́ẹ̀ bá rélé á lọ. Ìyá Mohbad náà ló ń lọlé, bàbá náà àti gbọ́ pé bàbá òkan lẹ̀ gbé bẹ́ẹ̀ tí ó máa ń wá ni. Ìyá tó lóun wà bẹ́ẹ̀ bíi 10 days dọ́dọ́dọ́dọ́dọ́ òun fẹ́ lọ. Ìyá Wùmí ó travel pẹ́ẹ́, kí ni porúkọ rẹ̀, ọ̀rẹ́ tó jẹ́ bàbá Bella, òun náà tún travel. Gbogbo wọn sà travel. Kí ló ṣẹlẹ̀? Àwọn tó wájú lórí bully, àwọn náà ti pòórá kúrò ńlù. Wáì tí gbé gbogbo àwọn tó lè secure rẹ̀ nínú mọ́tò, ìjà ṣẹlẹ̀. Mobile Prime Boy tán jọ lọ show, wọn tẹ̀lé kó wọn jẹ́ kó tẹ̀lé wọn délé. Ní ọjọ́ Monday, ó lóun fún wọn ní message. Wùmí ní pé don't come now. Kí ni reason tí Wùmí fi ní pé kó má wá ń sìn? Ṣé wọ́n ti ní agenda ni? Because my aim, my own tèmi ni pé ó dàbí pé gbà tí wọ́n gbé tán kúrò ń show yẹn, mo tún sọ sẹ́ẹ̀, àní Wùmí ọ̀dà sẹ́ẹ̀ lórí ọ̀rọ̀ tí Mohbad sọ pò máa ju ọmọ yẹn sínú Third Mainland Bridge. Ó ní mí ní Wùmí kọ́ lọ dà. Wọ́n dì pẹ̀lú Mohbad, wọ́n na Mohbad níṣẹ́, àlùpà ni wọ́n lù ní. Ẹ lọ wojú wọn bó ṣe wú. Ẹ já mọ́ gbọ́.
But still, I didn't relent. I still called, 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 called till one of them now picked my call. I was like, "Lifestyle, where you dey?" And they cry, say, "Lifestyle, where you dey?"
Ṣẹgbọ́ bọ̀bọ̀ tó pè yẹn, ó níyẹn sọ pé wò sílé òkè, tó bá délé jẹ́ kí n mọ nǹkan tó ṣẹlẹ̀. Ìgbà tí yẹn wá délé nìyẹn sì wá pé Lifestyle padà pé ibo ló wà, where you dey, nǹkan báyìí ṣẹlẹ̀ o. Ìyẹn mi pé many people gan ò sí nílé nígbà tí nǹkan yẹn ṣẹlẹ̀, gbogbo wọn ò sí nílé. Thank you, Sunlight.
I was like, ah, Lifestyle, where you dey as well? Like, ah, so this one's on Mo. I was like, ah, what happened? Mo okay. Ah, ah, no, it's not possible. This one is one. As I asked them, they tell me say they carry Mo go hospital. For my phone, I didn't run. Like, I came out of my estate. I ran like a madman. I didn't even wait for a ride or anything. I was running like a madman on the road. I went to enter a public transport because I don't even know. I can't even press my phone to start booking a ride. Until I got there, By night. I got there by night because of the traffic. I even got there, even lawyer and everybody safe.
Tí ò bá ṣe ẹjọ́ èmi lórí Facebook, àwọn tó ń flag ni, àwọn tó máa ti ń flag ni. Ṣé bá a ṣe show lọ́sàn-án yìí, ṣé bá a wá sórí live lọ́sàn-án yìí, so skip kò skip. Tán bá ti kórí burúkú wọn wà ń ta, wọ́n fẹ́ kí Tẹ́ni ọmọ ológo wọlé, mi ò sì lè wọlé fún yín.
For road. When I reach there, my brother don dey for floor like this. You understand?
Join mi lórí Facebook.
They say they don carry am come back house. He don dey floor.
Àwa tá a wà ní live lórí Facebook sí, we are 901. We are going to 1,000K follower few. We are going to four 1,000 now. If you don't, if you TikTok is skip or cracking or flagging, come to Facebook and continue to help me to power tap here and like and love share.
Eh? The thing is, it was really, really so painful seeing him on that state, and I tried to ask what was going on. The same thing that we were seeing is a lawyer, a nurse came to the house, and all these things. So painful that I was like, ah, nurse come out, this one, this one, they hear that kind of this thing. That was just the thing. Oh. That was still how I heard about all those this whole issue when I got to the house and all
Ṣé ó dàbí pé ọ̀rọ̀ tí bọ̀bọ́ yìí sọ ó yé yín dáadáa? Ó ya everybody lẹ́nu. Ah, ẹni tí wọ́n ní Mohbad ti wound tó ju bẹ́ẹ̀ yẹn lọ, ó ti ṣe léṣe tó ju bẹ́ẹ̀ yẹn lọ. Tẹ́ bá ṣe ń wá, ẹ bá mi like and love, ẹ má bá mi press love and like, ẹ má bá mi reshare. Ẹ jọ, ẹ bá mi reshare fáwọn èèyàn yín lórí WhatsApp. Ẹ jẹ́ àgbélé ń bọ̀. Mo fẹ́ fún yín ní ti bí CCTV camera because ó continue to analyse some things. Ó ṣàlàyé níbi tó ti sọ̀rọ̀ yẹn. Kí wọ́n á play video ti Prime Boy náà. Prime Boy náà tún ti sọ̀rọ̀ jáde o wípé CCTV camera ó ń bẹ nínú ilé Mohbad. Kódà Mohbad tún sọ fóun gan níjọ́ tí tó fẹ́ install CCTV yẹn, ó sọ fún òun. Bí ó ṣe wá di wípé wọ́n wá ń sọ wípé kò sí CCTV nínú ilé, tó jẹ́ pé ọlọ́pàá ní CCTV wọn ló bàjẹ́, ọlọ́pàá dẹ̀ believe pé ó bàjẹ́ bẹ́ẹ̀, but ọlọ́pàá ò lè sọ wípé okay, ẹ fún wa ní recording gbogbo tape yẹn, ibi tó record dé, a fẹ́ mọ̀. Ó ṣà máa níbi tó record dé. Tán bá gbà lọ́wọ́ wọn decoder kìíní yẹn, ó ṣà máa níbi tí kìíní yẹn record dé, wọ́n á dẹ̀ gbà lọ́wọ́ wọn. But mo rí wípé Nigerian police ò ṣiṣẹ́, because tẹ́ bá rí wípé wọ́n torí tán máa ń sọ pé ọlọ́pàá ṣiṣẹ́, bàbá ńlá kú irọ́ ni. Ọlọ́pàá Nàìjíríà ò sí tó bá ṣiṣẹ́, wọn ò ní sọ fún pé wọ́n dá yín láti September. Láti September, ọlọ́pàá ń sọ fún wa pé láti September wọ́n ń sọ wípé autopsy máa jáde. Ó wá di ìjẹta, Commissioner of Information station wá ń sọ fún yín pé wọ́n náà send owó síbì kan, kinní kan ni kẹ́ ẹ tún padà fún àwọn ní another 10 weeks, that is 2 months and 2 months. Kẹ́ẹ̀sẹ̀ tó wá fún àwọn ohun tẹ́ ẹ fi mọ̀ pé ọlọ́pàá Nàìjíríà, they are doing nothing. Ńlẹ́ fi rí pé wọ́n ò ṣe nǹkan kan lórí case Mohbad. Tí n bá rí bí, ẹ jẹ́ kí n lọ Facebook, mo máa rí lórí Facebook ń bọ̀. Mo kàn fẹ́ play díẹ̀ bẹ́ẹ̀, mo kàn fẹ́ fi ṣe ẹlẹ́rìí ni. Mo fẹ́ kẹ́ ẹ fẹ́ ti gbọ́ fáǹfààní àwọn tí ò ti gbọ́. Fáwọn tí ò tí gbọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo fẹ́ kí bọ̀. Ẹ̀rí pọ̀ gan, ẹ̀rí wá bí tàtijọ́ òrè.
Objection. In addition to that,
Ẹ máa gbọ́, ẹ jẹ́ ká jọ gbélé.
I think the CCTV is working. There is CCTV in the house.
Ṣe ń gbọ́?
There is CCTV.
Yes, there is CCTV in the house.
And it's working. And it's working.
I don't
Ó déyàn mélòó? Sẹ́mi ni wọ́n ń threatening pé wàá rí? Kí ló fẹ́ rí? Àìpò má gbogbo lẹ́nu, àìpò má gbogbo lẹ́nu. Stop threatening me. Èmi ló ń sọ wípé shut up, you are too much exposed, you are exposing them too much. Block kó sì lọ. Ṣé ń gbọ́? Ẹ bá ń tap tap tap, ẹ gbọ́.
CCTV in that house. Be sincere.
There is CCTV in the house.
There is CCTV.
Yes, there is CCTV in the house.
And it's working. And it's working.
I don't think the CCTV is working. I don't even know where it's connected to, honestly.
Ṣe rí kinní kan tí mo fẹ́ kẹ́ ẹ mú nínú ọ̀rọ̀ lifestyle? Ẹ̀rù ń bà á, ó tún ń kọ́fà. Ẹ máa rí pọ́rọ̀ rẹ pé méjì ń bẹ̀ yẹn o. Wọ́n ní ṣé CCTV camera kó wà nílé Mohbad pé kó má parọ́? Ó ní yes, there is a CCTV in that house. There is a CCTV in that house. Tó o bá ti rí wa wò lórí TikTok, máa bọ̀ wá sórí Facebook. Wọ́n fẹ́ máa flag wa náà, bọ̀ tẹ́ bá wa gbé wọlé love and life lórí Facebook, ẹ jọ̀ọ́. Wọ́n flag, wọ́n ti ń já wa wálẹ̀ àti wọ 1001 nísìnyí, wọ́n ti sáré já wa wá 920. Ẹ bá wa já, ẹ bá wa gbé sókè padà, ẹ bá wa press love and like, ẹ jọ̀ọ́. Ẹ bá wa gbọ́ wọlé love and like. Wọ́n ń kàbú ẹ, wọ́n ń sòṣì ń bẹ̀ yẹn, bọ̀tọ́ Ọlọ́run lójú, kò sẹ́ni tó lè po mọ́ èmi lẹ́nu. Tí n bá làgbáyé já, ṣé ẹ rí ìyàwó yín tó lóye, ìyàwó yín tó ń halẹ̀ mọ́ yín? Mo send fídíò kan sí nínú inbox bó lẹ́ ti kó eléyìí. Anyways, ìmọ̀ rí yín lẹ́yìn èsì. Now, tẹ bá gbọ́ tí ìfún tó ní làgbáyé já tí lifestyle sọ bí báyìí, ó ní there is a CCTV in the house. Wọ́n wá bi léèrè pé kóso tó wá ní yes, ó wá ní ó wá tó wáyé pé òun ò mọbi tó connect sí, òun ò mọbi tí CCTV camera yẹn connect sí. Ẹ gbọ́rọ̀ yẹn o, ẹ máa wo, ẹ máa rí i pé ó tún fẹ́ láyé fi cover torí kò mọbi tó fẹ́ belong sí, kán mọ̀ wá lù pàtó ló ti ná threatening náà tẹ́lẹ̀. Ẹ máa gbọ́.
I do not know where the when we
Okay, wait, wait, wait. There is CCTV, but you don't know if it is working.
Or not.
Okay, all right. Thank you.
I don't have the like I don't have the capacity or power to know what is happening in the master room or not. I know.
Tẹ́ ẹ bá gbọ́rọ̀ tó sọ ń bí, honestly, kò ní ìdí ariwo. Ó kọ́kọ́ sọ̀rọ̀, ó ní there is a CCTV camera in that house. Òun ò wá mọ bí tí CCTV camera yẹn connect sí because òun ò ní capacity sí master bedroom. That means Mohbad's room. Yàrá Mohbad ní master bedroom wà. Ọmọ tó nírú situation yẹn, ọmọ tó nírú condition yẹn, kẹwàá ní kò ní ní kámẹ́rà nínú ilé, so possible? Ọmọ tí ẹni tó bá jáde wọ́n nà kiri ní ò ní ní kámẹ́rà. Ẹ mọ́ gbàgbé pé Maisi òun náà sọ̀rọ̀ nígbà tí Maisi jáde. Maisi ní kámẹ́rà wà nínú ilé yẹn because Mohbad máa ń sábà ká Wùmí àti Ṣèyí. Wọ́n ní kódà àwọn boys nínú ilé rí wọn pé wọ́n máa ń lá píópíó Wùmí. Maisi ló sọ yẹn. Tẹ́ ẹ bá rántí, ẹ lọ gbé fídíò, ẹ lọ tún fídíò Maisi gbọ́ níbi tí sorry, tí Maisi ti ń sọ̀rọ̀ wípé CCTV bẹ́nu lé, wípé even gan wọ́n máa ń ká Wùmí àti Ṣèyí nínú ilé. Ẹ lọ gbọ́ níbi tán ti ń ṣe lesbian, tán ti ń lára wọn. Ṣé kò sí kámẹ́rà nìyẹn? Ó sọ bíbá pé òun ò ní capacity àti wọ master bedroom. Definitely there is a camera because wọn ò ní àṣẹ. Kámẹ́rà wà ní gbogbo inú ilé. Master bedroom ní decoder yẹn wà. Ìyẹn master bedroom yẹn, yàrá Mohbad ní decoder wà. Wọn ò gbé decoder síta because wọ́n lè lọ yọ. Inú yàrá ló wà, nínú yàrá Mohbad tẹ́nìkan kò lè wọ̀, tó jẹ́ pé Wùmí nìkan ló ní access sí yàrá yẹn. Tí àdúrà gan bá wọ ọbẹ̀ gan, yóò padà jáde kúrò ní. Even bàbá Mohbad gan ò lè lọ́bẹ̀. Yàrá títí ibi tán fún wọn ńlẹ máa rí pé wọn náà ti máa ń pàdé. Ìyẹn mi pé Wùmí ní ká bi léèrè. Wùmí ló ní access sí master bedroom tó lè yọ CCTV kúrò. Kò sí anybody tó ní access sínú master bedroom. Àdúrà gan, ó nígbà tó ń lọ fún ẹ̀gbọ́n òun ní fóònù, òun fi fóònù lé lọ́wọ́ bẹ́ẹ̀, òun dẹ̀ tún padà lẹ́sẹ̀kẹsẹ̀ ni, òun padà lẹ́sẹ̀kẹsẹ̀ ni. Wùmí nìkan ló ní access sí. Wùmí, ibo ló gbé record sí? Ìwọ wá purọ́ fún wa pé CCTV camera wà nínú carton, wọn ò tí fix ẹ̀. Nígbà tí ọlọ́pàá ní wọ́n ti fix ẹ̀, bọ̀ tó bàjẹ́, ọlọ́pàá ní bọ̀ tó bàjẹ́, ó ní fault, ó ní fault, wọn ò dẹ̀ tí fix ẹ̀. Ọlọ́pàá ní ó bàjẹ́, ó ní fault, bọ̀ wọn ò tí fix ẹ̀. Ìwọ ní wọn ò tí fix ẹ̀ rárá, pé ẹ ṣẹ̀ṣẹ̀ kó dénú ilé yẹn ni, ẹ ṣẹ̀ṣẹ̀ ń ṣe furniture nu ilé yẹn ni, ẹ ṣẹ̀ṣẹ̀ ń set nu ilé yẹn ni. Ìjọ tí ń bá ráyè, mò ń bọ̀ wá tún bẹ́ẹ̀ rí, mò ń bọ̀ wá rí play. Àwọn ò lè dákẹ́ lórí case Mohbad. We will not stop. Ẹ lè máa, ẹ lè tàn wá, we won't stop, a lè stop yá.
I no trust anybody. You understand? Because this thing na mystery to me.
Ṣe é gbọ́? Òun ò lè trust anybody because mystery ni.
Ọ̀rọ̀ Mohbad jẹ́ mystery ló jẹ́.
I don't trust anybody because there's CCTV in the house and I don't know if it's working or not.
Ẹni pé tó ń tún repeat àló ń ṣiṣẹ́, ṣùgbọ́n kàn dọ́gbọ́n fi ń ṣe òun ọmọ bóyá ó ń ṣiṣẹ́, bó ó ń ṣiṣẹ́, ó ń ṣiṣẹ́.
I have never for once see a footage like probably I enter, I see say they dey check CCTV for anything.
Okay, the wound you saw, Lifestyle, the wound you saw on Mohbad before you left him on that day, before you left the house, and before you take your bag and left, does that wound worth something that can kill? Can that wound kill?
That one no fit kill. I no fit lie for you. Ah ah. Shey we just dey get wound? Okay, wait. You guys, I am sure a lot of people saw the kind of wound we sustained when they beat us for the Naira Marley house. When they beat us, when they brutalize us last year. The wound pass the thing wey dey handle. And he didn't die at that point. So you can't tell me that it was that wound. That wound was just a cut, a small cut on his hand. And I will tell you this, that wound no reach to keep person. That wound no reach to keep person. You understand? Ah, shey me and now just dey get wound. A lot of I uploaded last year now when we were being assaulted and everything. There a lot of wound on my body, even they strip me naked for street, but still, shey we die? We no die now. So that small wound from his hand could not have killed him. I am telling you, would not have killed him. I swear to God who
Ṣé mọ̀ pé wound yẹn náà ni mo show nínú mọ́tò tí mo fi sákù sí báyìí nínú mọ́tò yẹn? Ọwọ́ yẹn ò lè pa Mohbad. Wọ́n kàn fi yẹn sọ pé kíní ni ọwọ́ yẹn rọ́nà pa effect náà lò tó fi wú. Ẹ bá mi like, wọ́n tún ti dé bí wọ́n ti dórí Facebook, ẹ bá wa like and love, ẹ jọ̀ọ́.
Me. Àṣọṣe ń gba wound lára ni. Àmọye wound, àmọye show tó máa ti àmọye kí ló ṣẹlẹ̀? You know, just see that, that's why I said I don't trust anybody at this moment. Me, I don't trust anybody. I don't trust any fucking body.
Hello, Lifestyle, can you hear me? Please. I'm begging you, sorry. Mo fi owó àti ọlá DLM. Please, at the fight, at that show, that day, if Wumi was in the same Prado that Okay, wait.
It was in the same Prado.
If Wumi could say she came down to find people to try settle the fight, and you did not notice, and I heard if the Prado glass broken, and which nobody is even, I don't even know yet.
Mama, may they carry the Prado man, may they ask some question. I really wish they could pick up the Prado man. So I guess he's the one that could, like, I'm sure he's the only one that could say what happened. Like, probably he fight him. Because what I am here, see, when it comes to a death of a brother, I swear to God, me, I don't trust anybody because now something wey be say it affects me, it dey pain me,
But lifestyle, me, I
Sẹ́rí Prime Boy, òun ló fa sábà bí èébú tèmi fẹ́ẹ́ fi bú ẹ pa. Now mo mọ̀ pé o ò lè dédé jáde pé bóyá kó o sọ̀rọ̀ bọ́ tí èmi gò tiẹ̀ sọ pé kó o wá sọ̀rọ̀ coroner inquest ni, but statement tó sọ tó bí mi nínú ni pé ó yẹ kán ti gbé, ó yẹ kó ti wọlẹ̀ now. And then justice tẹ́ ń wá yẹn, ṣé ẹ ti rí i? Gbogbo yìí kàn ń pariwo justice ni. Ṣé justice tẹ́ ń wá yẹn, ṣé ẹ ti rí? Ọlọ́run nìkan ló lè fún yín ní justice. So bí Mohbad ṣe máa wọlẹ̀ ló yẹ káwọn èèyàn máa sọ. DNA test tẹ́ ń pariwo yẹn, òun kọ́ ní issue nsìn. Ọ̀rọ̀ yẹn ló gbá mi ní ìbínú tí mo gbá ọ ní ọ̀rọ̀. Èyàn ò kí sọ gbólóòṣì bẹ́ẹ̀ yẹn. Báwo ló ṣe máa sọ pé ẹ justice tá à ń pariwo yẹn sáà ti rí? Ara ẹ̀ náà ní nàtà bá pariwo sólè dọ́dọ̀ bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀ ni. O ò ronú orúkọ ara títí ẹ pé kó o fọ orúkọ ara títí ẹ mọ́. Àwọn tó fẹ́ máa protect, àwọn ò protect ẹ, wọ́n fẹ́ rún ẹ lẹ́wọ̀n tipátipá. Àbí gbogbo yìí ti fọkàn sí pé kò all stations are closed, kò lè sí justice fún Mohbad mọ́? Justice máa wà fún Mohbad, of course. So nobody should insulting anybody that is talking about the Prime Boy. Nobody should insulting anybody. Prime Boy also, ọ̀rọ̀ tó sọ ò dáa. Kò sí anybody tó máa sọ pé kí Prime Boy máa wá rojọ́ ń ta bọ̀ láti máa tó sọ̀rọ̀ sí àwọn tó ń jà, àwọn tó dáwọ́ fún pé wọ́n kàn ń pariwo, ariwo ẹ̀ kàn ń pariwo lásán ni. Ṣé ẹ ti rí justice yẹn? Bí Mohbad ṣe máa wọlẹ̀, òun ló yẹ káwọn èèyàn máa pariwo nípa rẹ̀. Ẹ wá fẹ́ máa sọ pé àwọn kan sọ̀rọ̀ nípa Prime Boy. No, you, all of you should shut up. Kí lẹ̀ ń sọ pé ṣé Prime Boy ò sọ̀rọ̀ làwọn èèyàn sọ̀rọ̀ sí ni? Àwọn ọ̀rọ̀ kan wà tí ò dáa tó yẹ pé ó yẹ kéèyàn fọpọlọ sọ. Èèyàn kò lè máa sọ pé kí Prime Boy bọ́ síta, ó yẹ wá máa pariwo justice for Mohbad. Èmi ò lè sọ pé kí Prime Boy máa jáde. Nǹkan kan náà ni ó fi pàrònú. Bó bá dẹ̀ wá sórí show rẹ̀, ó fi láti wá bọ̀ táwọn ọ̀rọ̀ kan wà tí ò yẹ kó sọ. So èwo làbọ̀ tó máa wá sọ̀rọ̀ sáwọn tó tún ń jà fún justice? So ńgbà tó bá wá ńgbà pé ńgbà tá a dáwọ́ fún tán tó fi jáde, ó tún wá sọ̀rọ̀ sí wa ká wá máa fi lẹ̀lẹ̀.
Ara àbò síta ní kẹ́ mọ̀ mọ̀ ṣe mọ́ náà nìyẹn. Ẹ jókòó ṣìṣòrí sọ, ẹ mọ̀ rojọ́ rojọ́ bíi pẹ́yìn nìkan lẹ mọ̀rọ̀ sọ. Ẹ sọ̀rọ̀ ayín o. Ẹni bá ti sọ̀rọ̀ sí anybody wo, no gree for anybody ni, no gree for everybody. Bó bá ti fún yàn báyìí, dá padà ní lẹ́sẹ̀kẹsẹ̀. No, ìdí nìyẹn tí Prime Boy fi jẹgba. Ẹ jẹ́ ká wá gbọ́rọ̀ Prime Boy, ẹ jẹ́ ká gbọ́ tiẹ̀ náà.
I already know, but it's up to you if you want to answer. You talk say for that house, say camera dey there.
Camera dey the house na.
Exactly.
Why celeb no go get camera for house?
Don't let them lie to you.
As I come say the camera no work, no be my house. Na wetin I wan talk. I no know if I say e no work.
Don't let them lie to you.
But Mohbad told me he has
If they say camera is not working, it's because they broke the camera. Oh.
He said he fixed the CCTV camera and it's working. He said it's working. Mohbad fixed it. Even before he fixed it, he told me he wants to be fixing camera in this house. Kini kan, kini kan. He never even tell me something like this will happen. You think say me I go follow Mohbad reach that house that day, that thing go up.
Wọn lè jẹ́ ọ lọ toró ní plan.
Should have tell me at least. Should have. People are not blaming me. People are trying to, but no, I know it just be like wetin dey sup for this is fush. People will just judge you for no reason.
People are not judging you. Wait, people are not judging you. Your word make people judge you, even like me, because you ngbà tí àwọn èèyàn ń jà, táwọn èèyàn ń kígbe lọ́sàn àti lóru pé kí ìmọ́lẹ̀ lè rí justice, ìwọ ọmọ aláṣọ tí mo fi ní pé àwọn ògógóró tó máa mú ti pọ̀ jù, ó máa mu nǹkan jù, àwọn ọtí tó mú ti pọ̀ jù. Ìwọ wá ń sọ wípé àti tó tẹ̀ ti ń pariwo fún justice, ṣé ẹ ti wá rí justice yẹn? Ẹ bí wọ́n ṣe máa sin Mohbad ló yẹ káwọn èèyàn máa pariwo, ló yẹ káwọn èèyàn máa sọ nípa rẹ̀ bí wọ́n ṣe máa sin. Ó yẹ kí bọ̀bọ̀ yẹn ti wọlẹ̀ náà. Nígbà tí àwa ń sọ̀rọ̀ wípé bí wọ́n tá a ti gírí pẹ̀lú yín pé bẹ́yìn tẹ́ ń sunkún pé kí wọ́n lọ sí Mohbad, ó yẹ kí wọ́n ti gbé sí, ó yẹ kán ti ṣe kinní kan, ó yẹ kó ti wọlẹ̀, tí ìyá Mohbad ń sunkún, ṣé ẹ mọ̀ pé lórí burúkú ni ìyá Mohbad? Ó yẹ kẹ́ ẹ ṣe èpè ńláńlá, àwọn èpè kí gbogbo abiyamọ ayé máa ṣépè fún ìyá Mohbad ni. Ṣebí ìyá Mohbad ní pólísì pé òun, DPO ti pè ń pé autopsy ti jáde, wípé wọ́n ti fún un ní autopsy. Sí autopsy yẹn kọ́ náà sọ pé wọ́n ò tí ì ṣe rárá rárá, pé ẹ̀yà tó máa pé kán fáwọn ní 2 weeks, 10 weeks yẹn, oṣù 2 àtọ̀sẹ̀ 2, pé kán fáwọn ní 10 weeks. Ṣebí ìyá Mohbad ń sunkún pé autopsy ti jáde ni, wípé wọ́n sọ fún un pé autopsy ti wà available, ó ti wà ń ta, pé wọ́n ti ní pé wọ́n ti release Mohbad fáwọn. Ṣe ni pé lórí burúkú ni ìyá Mohbad? Ṣe pé ìyá woman yìí ò da, ẹni tó ń fọ́ lágogo lórí ni ìyá Mohbad. Ṣe ni pé ìyá Mohbad ṣàbíyamọ? Ṣe ni pé ìyá Mohbad ṣàbíyamọ? Káwọn láwa náà ti accept pẹ̀lú yín kan ti lọ sí bí sẹ́rí. Ẹ̀yin èèyàn mi, ṣe mọ̀ wípé mo rí kinní, mo ro kinní kan sí sa. So ẹkún tí gbogbo wọn ń sun káàkiri pé ìyẹn mì pé wọ́n mọ tán ṣe náà fi ń sunkún pé kán lọ sí, kán lọ sí. Ah, ẹ̀yin abiyamọ ayé tẹ̀ máa dúró lórí justice yìí pé no justice, no burial, no autopsy result, no burial, no tox no DNA, no burial. Lágbára ọba tó sílẹ̀ kọjú òyìn, gbogbo yín tí ẹ fi tinútinú jà fún ọmọ yẹn láti ní pé tí wọn bá rí autopsy result, wọn ò ní sin ọmọ yẹn. Ọlọ́run ò ní jẹ́ kí gbogbo wa sunkún lórí àwọn ọmọ tó tara wa jáde. Gbogbo wo ò ní fojú sunkún ọmọ wọn. Ẹrù tí abiyamọ ò kì í túwò, wọn ò ní rù, wọn ò ní dìwà bá èmi àtẹ̀yìn olólùfẹ́ Tẹ́ni ọmọ ológo nílé. Gbogbo yín bí ẹ ṣe wò mí ní gbogbo ibikíbi tẹ́ ẹ bá wà lágbàláyé, ẹrù tí abiyamọ ò kì í túwò, wọn ò ní dìwà kà yín mọ́lé. Ayé ò ní pè mí àti ní pè àbúrú lórí ọmọ ọmọ yín. Ọmọ ológo òdílé yín ò ní fò sánlẹ̀ lójijì. Ẹ̀yin gò ní fò sánlẹ̀ lójijì, èmi náà ò ní fò sánlẹ̀ lójijì. Ìsì ọmọ yín, ojú èmi àti yín ló máa ṣe láṣẹ Èdùmàrè. Ayé ò ní finú ọmọ jó yín. Oúnjẹ ọmọ ò ní korò lẹ́nu èmi àti yín. Ẹni ẹlẹ́ni ò ní gbà ṣe èmi àti yín ṣe. Ayé ò ní finú ọmọ jó yín, kò ní fọmọ dá èmi àti yín lóró. Àá, kí ló dé? Ṣé ti wá rí Bella Shmurda tó pera rẹ̀ ní best friend tí ọmọ yẹn bọ̀wọ̀ fúngbà tó wà láyé, tó respect, tó tún like, òun náà ń pe bàbá Mohbad pé kí wọ́n lọ sí Mohbad. Àyà tó sẹnu gbẹ̀ bí ẹnu bí ìgbà tán bá ẹ mọ̀ téèyàn bá yàgbé olómi tó mu tó jù sáà á sì pẹ̀tẹ̀ mọ́. Ẹ mọ̀ àwọn àmàlà kan tán máa ń ròǹgbà kan tán máa ń pè ní kinní kan kó o ṣe bẹ̀ tó yẹ pé tó bá ti rò tán báyìí, ó máa ṣe pẹ̀tẹ̀ mọ́. Bẹ́ẹ̀ lẹ́nu ẹ̀ ṣe rí, ugly, eléré ibú. Ìwọ náà ń pe bàbá Mohbad pé kán lọ sin Mohbad. Ìyá Mohbad ń sunkún pé kán lọ sin Mohbad. So ẹ mọ Wùmí ń tì yín síta. Àwọn tó ń lo Wùmí, Wọn àwọn tó ń lo Wùmí sọ pé kẹ́ ẹ lọ sin Mohbad. So lọ sin Mohbad yẹn yé yín, lọ sin Mohbad yẹn ó nítumọ̀ ní ọ̀dọ̀ tiyín. Ṣé yìí náà ti wá rí bẹ́ẹ̀ yín abiyamọ ayé tí wọ́n ní kán lọ sin ìmọ́lẹ̀? Àṣẹ ẹ̀ mọ ń tẹ̀ ń ṣe, àṣẹ ń tẹ̀ ń ṣe yé yín, àsọ̀rọ̀ tẹ̀ ń sọ yé yín. Ṣe bẹ́ẹ̀ l'autopsy ti jáde ni? Autopsy yẹn kọ́ ni wọ́n sọ pé wọ́n tiẹ̀ tí ì ṣe rárá, tí wọ́n ń purọ́ fún pé gbé autopsy lọ sí Amẹ́ríkà. Nọ́ọ̀sì nígbà tán di nọ́ọ̀sì mọ́lé, wọ́n sọ fún ìyá nọ́ọ̀sì pa Amẹ́ríkà náà gbé autopsy lọ. Àṣẹ ẹ̀ tí ẹ̀ sọ autopsy rárá. Ṣe ni pé Nàìjíríà ṣe useless nation? Ah, mo mọ̀ bẹ̀rù ènìyàn, mo bẹ̀rù ènìyàn, mo bẹ̀rù ènìyàn, mo bẹ̀rù ayé, mo bẹ̀rù ayé burú. Nigeria Police, Lagos State Police, ẹ ṣe nǹkan kan láti September. Mo rọrọ̀ yẹn náà pé ẹ tí ẹ torí kò possible, kò possible. Ẹ wádìí kankan, ẹ wá ní social media ló da case rú. Torí tẹ́ ẹ bá wádìí, èmi náà wò pé so possible ṣá. Ah, bóun ló ṣe máa jẹ́ kéèyàn jókòó, kó odidi DPO jókòó, kó máa ní ìjà ṣẹlẹ̀ ní show ẹ, Mohbad fẹ́ jẹun Prime Boy lẹ́sẹ̀ẹ́, Prime Boy wá yẹ, Mohbad wá lu ẹ̀sẹ̀ yẹn, ó dẹ̀ ti high, Mohbad is high, ó kàn punch glass. Glass náà rèé, bó ṣe sóò náà rèé, bó ṣe ṣèwé náà rèé, ló bá ṣèwé báyìí. Ṣé ẹ ti rí báyìí? Òun náà lẹ́wọ̀ yìí, ó kàn punch glass ni, glass yẹn òun lẹ́wọ̀, fọ́tò glass yẹn ní ló bá rún. Ibo ni DPO ti rí glass of car? Ibo ni DPO, Lagos State DPO, Lagos State Police, ibo lẹ ti rí IG àbí kí ló kọ ti yín ẹ, Inspector General of Police, Inspector General of Police Lagos State, ibo ni ẹ̀yin ti rí mọ́tò gíláàsì olórí burúkú tẹ́ ẹ fi hàn wá, tẹ́ ẹ ní ọwọ́ Mohbad fọ́, tẹ́ ẹ dẹ̀ só gíláàsì yẹn báyìí? Ibo lẹ ti rí gíláàsì mọ́tò ìyẹn? CP, ìyẹn mi wípé ẹ̀yin ọlọ́pàá yẹn ń parọ́ pẹ́ẹ́pẹ́ẹ́rọ́, ẹ̀yin ń bá àwọn ọ̀daràn parọ́, ẹ̀yin gangan support àwọn ọ̀daràn. CP of Lagos, ẹ̀ ń bá àwọn ọlọ́pàá, ẹ̀ ń bá àwọn ọ̀daràn parọ́. Ẹ̀yin tó yẹ kẹ́ ẹ̀ dáàbò bò wá. Ṣé ó possible Prado Jeep, kí ọwọ́ Mohbad wọ Prado Jeep glass? Kì í sọ ordinary car o, Jeep Prado. Ìyẹn mi pé mọ́tò Mohbad lẹ fọ́, làwọn ọmọ òṣì yìí fọ́ tó rán gbé lọ sílé mẹkáníìkì. Ìyẹn mọ̀ pé gíláàsì mọ́tò tiẹ̀ lẹ fọ́, òun lẹ fọ́ gíláàsì tẹ́ lọ padà repair nílé kínní, òun lẹ fi fún ọlọ́pàá ní tẹ́ fi èso lú bí òkúta lẹ fi lú. Kódà gan nígbà tẹ́ bá lọ́wọ́ Mohbad bá Prado, ẹ tún wá purọ́ pé ẹ ti lọ sí company ibi tí wọ́n ti yá Prado yẹn, wípé àwọn yẹn gan tó ń sọ fún yín. Ẹ lọ gbọ́ fídíò ọlọ́pàá yẹn o, ó láwọn yẹn gan sọ pé àwọn máa gbowó àwọn. Ha, ẹ tún ń parọ́, wọ́n ń parọ́. Ibẹ̀ mo ti lè rí nínú gbogbo sórí tẹ kàńjọ́ náà, ìyún ló járọ yín wàláì, ọdún ló fi járọ yín pé ah, mo wá wò pé ah, gbogbo tẹ̀ ti sọ látàárọ̀, ẹ ó lose a lot of blood, ẹ kìíní kan, ẹ bá ẹ syringe márùn-ún òun lẹ bá ó fún ní mẹ́ta, ẹ padà rí méjì míì tí wọ́n fà sílẹ̀ nínú ilé. Ta ló fà? Ṣé ẹ ti rí pé injection lẹ fi pa ọmọ yẹn? Ẹ̀yin gangan ti kọ́kọ́ fún ọmọ yẹn ní injection nínú ilé Wùmí. Ẹ tí ó kọ́ fún Mohbad ní injection, ẹ wá pe nọ́ọ̀sì wá láti fi ṣe cover up injection tiyín nígbà tẹ́ ti fẹ́ na ọmọ ọlọ́mọ pa. Ọmọ tẹ́ ti inject tó ti weak already, ẹ wá bẹ̀rẹ̀ sí ní kó ìyà fún, ẹ wá lù lálùpamọ́lẹ̀, ẹ wá lù lálùpamọ́lé. Ibi tọ́lọ́pàá ti ibi wo n tó bá sí ọlọ́pàá jẹ́nu. Ọlọ́pàá ní Mohbad lo ìṣẹ́ náṣánnáṣán, ó fi gbá Prado Jeep, ó gbá Prado Jeep. Ibẹ̀ gangan mo ti mọ̀ pé ẹ kó ẹ bọ́ lẹ́nu mọ́tò eléyìí ń pa pẹpẹrọ, pẹpẹrọ burúkú leléyìí. Báwo lọlọ́pàá ṣe máa léèyàn fi ó fi ẹ̀sẹ̀ gbá Prado Jeep? Bàbá ńlá kú, irọ́ ni, irọ́ pẹpẹ, irọ́. Kéèyàn wá lọ show pẹ̀lú àwọn Zlatan, pẹ̀lú àwọn Cubana, pẹ̀lú Pokoli and co, gbogbo wọn yẹn, Seun Kuti, kí Mohbad máa san ẹ̀jẹ̀ bẹ́ẹ̀ ṣe ló ń da ẹ̀jẹ̀, ó ń dẹ̀jẹ̀, ó ń dẹ̀jẹ̀, ó ń dẹ̀jẹ̀ wì wì wì, kó wá jẹ́ ilé náà lọ deliver rẹ̀ sí, so wọn ò lè gbé dé hospital. That means kò sí jà ní show rárá, torí tíjà bá wà sọ, gbogbo fídíò tó wà ní show náà release jáde. Kódà ilé tó jẹ́ pé wọ́n ṣe gan kó tó di pé dé show nínú ilé ibi tí wọ́n kọ́ dúró sí gan pẹ̀lú tí Mohbad kó tó lọ di pé lọ́kọrin, àtìgbà tó gbọ́ ọmọdé tó fẹ́ wọnú Prado Jeep, nígbà gbogbo ẹ̀ pátá ní fídíò yẹn ti jáde. Why tí bí ti ìjà ò bọ́ta? Ìyẹn mi pé kò sí jà.
Ilé níjà ti ṣẹlẹ̀. Wùmí gangan ló jà. Wùmí ló kọ̀ ló ọ̀dà. Ẹ béèrè lọ́wọ́ Wùmí, ta ló ọ̀dà fún? Ta ni Wùmí ọ̀dà? You call people, àwọn kan matching. Ẹbí wọn lérè, wọ́n matching láti wá deal pẹ̀lú Mohbad ni. Wọ́n kọ́ lọ́ọ̀dà ni. Èsì tẹ́ ṣe fún mi. Ẹ jẹ́ a máa gbọ́ lọ.
Expose. Imagine you went in the car. Do you think you'll be able to expose it today?
I swear to God, oh,
Everything happens for a reason, man. Take it.
This one go for. I don't feel like. No, I know what I'm saying. Shy fashion. I know what I'm saying. I'm not saying me surgery millionaire, but I'm saying the normal thing because I'm not just happy because people think Mohbad to tell me everything. Everyone have their own privacy. You don't understand.
Definitely.
But there's some privacy I will share with at least my friend. No matter how, I will share it with my friend.
I said, you get reason why I don't tell you. The thing probably too deep. You don't want to get you involved. And trust me, everything happened for a reason. That's why you're here to be able to get the story.
I swear to God, you don't want to get me involved because he knows my own thinking is different though. I swear to God. He knows I will change his thinking immediately, and because my own advice is always crazy. So I will surely tell him the real thing. Don't worry, you want the thing will stuck in his brain. He will know what to do next.
Somebody you grew up with, you know how to relate to the guy that will make him listen.
He knows me now. Mohbad knows me better. Ó mọ̀ mi dáadáa. He don't hide anything from me. He knows at least I'm a solution to him in another corner.
Àwọn ní àwọn ní question ìsọnù.
You understand? I'm a solution to him. You say what?
I say àwọn ní question ìsọnù today.
Olórí burúkú làwọn yẹn.
Make they go ask CY now.
Wunmi is my best then now. Àwọn olórí
They don't know the story. They don't know history now.
ní ẹ̀kọ́ ń dùn mí because àwọn èèyàn kàn mọ̀ pé there's nothing not tell you. Jẹ́jẹ́ mi mo jókòó Saturday ló pè mí. Ẹ tó bá jẹ́ ó ti pè mí pé "Ah, ọ̀rẹ́ mi o, I'm going through this, I'm going through that o." I swear to God, but wọ́n pé kí n kàn tiẹ̀ wà láàárín àdúgbò pé make we. That day wey we wan comot for house sef, a fẹ́ lọ show yẹn, ilẹ̀kùn jam, that their house door ó jam gan. Tẹ́ pé and they don forget something inside, they forget key inside. Na Mohbad even open the door with sense. You know say he be carpenter now. Titus,
That's funny. That's funny. That's funny.
You dey hear me?
I dey hear you. I dey hear you.
Money, you know say Mohbad na carpenter now.
Just Professional carpenter.
Na him come open that door, we come still dey play say I never still leave body o, say carpenter dey body. Say shey make I help am collect one work, make he wan go work, make he leave celeb. And I be just dey gist o because I don't know, I don't know say na last day I go. People don't even know the pain. Wey we no sleep, we play, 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 we play, we play, we still dey learn, we still dey teach ourselves dance that night. Ayi ń jó tá ń jó tá we happy. Hmm? I was happy. Eh? Na why this life dey make person anywhere ibi tó bá ń dùn bóyá obìnrin ò tí wọ ọbẹ̀ ni o. Relationship tó bá ń dùn. Me and Mohbad relationship was sweet and okay till tó ìgbà tóbìnrin wọ bẹ̀.
Maisi náà sọ o, òun náà sọ the same thing o, pé Wùmí náà ló dà ní àwọn rú o.
I get you. As in, everybody can
Maisi náà sọ tiẹ̀ o, wípé Wùmí ló dà ní àwọn rú o, tí kì í bá ṣe Wùmí, òun ló fọ́ àárín àwọn pọ̀ o. Wùmí ó ní Wùmí ló dà ní àwọn rú nígbà tí àwọn pé kínní sẹ́yìn náà rí báyìí. Ẹni tí ò bá ti lè sọ̀kọ́ fún Wùmí, Wùmí máa ń tú wọn kiri ni, wọ́n máa tú wọn ká dànù dànù, wọ́n máa tú ká bọ̀. Tó o bá ti forí balẹ̀ fún Wùmí, even eléyìí tí wọ́n ń pè ní Túndé, torí pé kò máa tú àṣírí náà gbogbo yẹn, gbogbo àwọn tí Mohbad ń bá jà, Wùmí ni. Ẹ wá wo àwọn tí Wùmí wá kó mọ́ra, àwọn àdàmọ̀dì, àwọn alámí ń ní Wùmí wá accept, àwọn apá kan náírà, apá kan kínní òní Mohbad ló wá kó mọ́ra. Ó dẹ̀ ní onífẹ̀ẹ́. Mo wá rí fídíò kan. Please don't send emoji crying. Ẹ mọ́ send the crying emoji, please. I don't want crying emoji. Ẹ dákun, ẹ bá mi power tap. Nísìn nígbà tí ìwọ wá ń sọ̀rọ̀ wípé mo wá rí fídíò kan tó jáde níbi tí Mohbad ti Wùmí tó gbé fọ́tò kan, fídíò ìwọ àti Mohbad jáde níbi tẹ́ ẹ ti ń kiss. Ah, Tó o bá mọ̀ pé ó mo fẹ́ kéèyàn èèyàn lọ tún, mo fẹ́ kéèyàn èèyàn kan kẹ́ ẹ lọ gbọ́, kẹ́ ẹ lọ tún fídíò yẹn wò. Ẹ máa gbọ́ orin tó kọ́ ń bẹ̀ yẹn. Ẹ lọ gbọ́ orin fídíò yẹn. Ẹ jẹ́ kí n bá yín wá fídíò yẹn wá bọ̀. Mo torí èmi ò fẹ́ promote fídíò tá à ń sọ yìí. I don't want to promote that video, but oh, ah, ìtì ẹ̀ tí ì rìn jìnnà, mo wọlé bẹ́ẹ̀ gan ló wá. Ẹ jẹ́ ká wo fídíò náà, ẹ máa wò ó. Irọ́, kì í sọ orin tó wà ń bẹ̀ ni màrí kíní ló wà ń bẹ̀. Orin tó wà ń bẹ̀ kọ́ lélẹ̀, ẹ̀wọ̀n eléyìí ti change ẹ̀. Orin tó wà ń bẹ̀ kọ́ ni ń bọ̀. Orin Joseph pẹ̀lú Maria òun ló wà ń bẹ̀. Ẹ mọ̀ wọ̀rí, mo mọ ibi tí ń ti lọ. Àwọn tó jẹ́ team ẹ̀ gan-an, orin yẹn ni òun ló wà lórí kíní wọn ń bọ̀. Ẹ lọ gbórin tó wà bẹ́ẹ̀, Joseph pẹ̀lú Maria, I sabi her for my area. Fídíò yẹn, ọjọ́ ìkómọ ni, ọjọ́ ìkómọ wọn ni fídíò tá à ń sọ yẹn. Ọjọ́ némì gangan ó ní fídíò yẹn ń bọ̀. Ẹ jẹ́ kí n wá fún yín, ẹ jẹ́ bá yín gbé jáde. Ẹni yẹn ló ẹ̀ṣẹ̀ lọ rè wá fídíò mi sí. Kì í ṣe orin tán kọ sínú, ọ̀tọ̀ lórin tó wà ń bẹ̀. Orin tán kọ sí ni orin I sabi her for my I know her for I sabi know her for my area. Kí ni ó kí ni fàlílà ń bọ̀. Joseph pẹ̀lú Maria ní ọjọ́ kọ́mọ Mohbad tó ń kọrin Joseph pẹ̀lú Maria. Á lọ wá wá àbọ̀bọ̀ ó borí péjì yìí mo ti rí ń bọ̀. Ẹ jẹ́ ń login sí bí orí fóònù ilé, orí péjì mi torí mo block yín láwọn ibì kan bọ̀, mi block yín láwọn ibì kan títí máa ń lọ wo wèrè tẹ́ ẹ mọ̀ sí tán bá send yín sí mi. So mi fẹ́ kẹ́ ẹ disturb mi. Mo láwọn péjì mi tí mo lè fi wá yín. Ń bọ̀, ń bọ̀ o. Ẹ jẹ́ ká wò ó. Ẹ̀yin tèmi, ẹ máa wò ó, ẹ bá mi share, ẹ bá ń power tap, ẹ tap tap tap, ẹ bá ń love and like. Ẹ jẹ́ ká jọ wo fídíò náà. Èpè tán tiẹ̀ ń ṣẹ́ fún àbúrò ìyá Mohbad ń lọ sùn mí, ó ti pọ̀ jù. Kí ló dé? Kí ló le tó yìí? Kò dáa lẹ wá ń ṣépè tó pọ̀ tó yìí. Kírẹ́tẹ̀ ń ṣépè fọmọ. Ẹ máa gbórin tí Mohbad kọ o. Bọ̀bọ́ yìí ò gbádùn. Mohbad ò gbádùn rárá. Ah, Mohbad ò gbádùn. Ọlọ́gbọ́n ọmọ yìí ó mọ ohun tó ń ṣe bàjẹ́. Wàláì, Mohbad mọ ohun tó ń ṣe. Ẹ jẹ́ ká wò ó. Ẹ máa gbọ́, ẹ máa gbọ́ orin tí Mohbad ń kọ fúnra rẹ̀ o. Ẹ máa gbọ́ orin tó kọ o. Sẹ́ẹ̀rì Mohbad sani, ẹ máa gbọ́. Ṣé gbọ́? Ọmọ mi, ọmọ mi o, ó lè kú, ó lè kú, ó lóyin o, ó lóyin o. Orin tó tún kọ fún nìyẹn, wọ́n wá sáré kọ́ tiẹ̀.
Ọmọ mi, ọmọ mi o.
Ṣé gbọ́? Mohbad ní nírọ́.
Ọmọ mi, ọmọ mi o.
Ẹ̀yin people yìí, ẹ lè pa mí. Fídíò tí ẹ gbé síta níbi táwọn méjèèjì ti ń dètè ní ọjọ́ ìkómọ nìyẹn, ọjọ́ tí Mohbad jọ némì nìyẹn, alẹ́ ọjọ́ némì wọn nìyẹn, ọjọ́ némì wọn gangan gangan nìyẹn. Ẹ gbọ́rọ̀, ẹ gbórin tí Mohbad tún kọ fún níjọ́ náà. Ó ń fa orí Mohbad mọ́ra, ó ń kiss ẹ̀. Ó ṣètò bòmí láṣìírí kọ́, ó ṣètò bòmí láṣìírí. Ẹ gbọ́n tí bó ṣe kiss ẹ̀ tán báyìí, ẹ tí Mohbad wojú kámẹ́rà tó ní ọmọ mi, ọmọ mi o, ó lè ó ti ń kọrin lọ́nù, ó lè kú, ó lè kú, ó lóyin o, ó lóyin o. Orin yẹn nìyẹn. Ṣàgbọ́ orin tó kọ, ọmọ mi, ọmọ mi o. Ó ti ṣe ọmọ mi, ọmọ mi o, ó lè kú, ó lè kú, ó lóyin o, ó lóyin o, I sabi know her for my area o, sweet kìíní kan like falila. Orin yẹn sàlẹ̀ lè tẹ́sà gbọ́ tí Mohbad kọ fúnra rẹ̀. Ó ń kiss rẹ̀, ó tún pè é ní, ó tún kọrin, pàdí mi, èmi mo lódò yẹn o, pàdí mi tó jẹ́ jájẹ́, ó sábà pé mi mo lódò yẹn o.
Orin tẹ́ ẹ̀ kú tó ń kọ fún ẹ nìyẹn. Ó ní ọmọ mi ó, ọmọ mi ó. Orin ọmọ mi, ọmọ mi ní orin yẹn náà. Ṣé ẹ mọ̀ ni? Ẹ mọ̀ orin yẹn? Ó ní ń lórí ọmọ mi, ọmọ mi o. Oh God, ẹ̀yin èèyàn yìí, ẹ mọ̀ tí mò ń sọ. Orin yẹn ni wàhálẹ̀, orin yẹn ni orin tá à ń sọ yìí ni. Ó ní orin ọmọ mi, ọmọ mi o, ó lè kú, ó lè kú. Ẹ ṣáà gbọ́ tí Mohbad fúnra rẹ̀ sọ pé ọmọ mi nísìn. Etí yín sàlẹ̀ fi gbọ́. Ẹ jẹ́ ká wá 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 sórí TikTok ká lọ gbọ́ orin yẹn. Ẹ ṣáà gbọ́ orin yẹn, ọmọ mi. Ìwọ náà lọ tẹ̀ sórí Google, orí kìíní ẹ, ọmọ mi Mohbad, Mohbad song. Ẹja wá fetí gbọ́ díẹ̀ ńbẹ̀ ń bọ̀ náà. Ọmọ mi, ọmọ mi o, ó lè kú, ó lè kú. Ẹ jẹ́ a sáré gbọ́ díẹ̀ nínú orin yẹn. Ẹ máa gbọ́ o.
She love me, I love her too. Bad girl, no get tattoo. Call me for after two. And this sleep like ODG. She sweet like a vanilla. Joseph pẹ̀lú Maria.
Joseph pẹ̀lú Maria.
For my area, they make me sick like malaria. Pàdé mi kò jẹ́ jàjẹ́, ajẹ́ ń gbọ́ kó lè dùn mí.
Rèmi mú lódò yẹn o, mo lè pẹja tó bá wù mí o, mo lè pa Titus, mo lè pa kóté ọ̀nà rẹ̀ rọ́ṣẹ́, mo lè pa kan kínní kan.
When she's up, I
Ẹ máa wá, ẹ máa gbọ́ nìyẹn o.
Ó lè kú, ó lè kú. Kọ́ mi, kọ́ mi, olóyún.
Olóyin o, ọmọ mi, ọmọ mi. Ṣé ẹ sáà ti gbórin yẹn? Ọmọ mi, ọmọ mi o. Ṣé ẹ̀yin náà gbórin tí Mohbad tún kọ fún lọ́jọ́ kó mọ tiẹ̀ ta? Mohbad òun kiss ọkọ rẹ̀, wá tó wọ́n rán ẹ létí pàdí mi, èmi mo lódò yẹn o. Mohbad tó rán ẹ létí ọmọ mi, ọmọ mi, ó lè kú, Joseph pẹ̀lú Maria. Ó wá rán ẹ létí orin tó tún ti pè é ní Joseph àti ó ń jẹ́ kó mọ̀ wípé ìwọ àti ẹ̀ Joseph àti Maria nìyí. Wàláì, òun kiss Mohbad lọ́wọ́, ó wá tó ń kọrin Joseph pẹ̀lú Maria, ọmọ mi, ọmọ mi, ó lè kú, ó lè kú. Kọrin délẹ̀, ẹ wá sáré cut ẹ̀ gbàrà, ẹ sáré delete yòókù kúrò ńbẹ̀. Kúrò tó yẹ pé àwọn ibì kan wà tó yẹ pé Mohbad ti tú sí rí yín tẹ́ ẹ sáré cut. Now, ẹ jẹ́ kí n sáré yín nǹkan jẹ fún yín, ẹ̀yin tèmi. Ẹ jẹ́ ẹ súnmọ́ bí. Ẹ má gbàgbé pé ní ọjọ́ tí níjọ́ tí Mohbad kú, Wùmí, mo ní question fún ẹ, come over here. Àwọn satellite mi ń ṣiṣẹ́, wọn sùn lọ́sàn àti lóru. Tí ó bá mi dá fáwọn satellite mi, mi ẹ̀ sàkókì á dáwọn satellite ọlọ́jọ́ bá ń dá fáwọn àwọn èèyàn mi. Mo fẹ́ kẹ́yìn èèyàn mi, mo fẹ́ kẹ́ ẹ bá mi wo ní ọjọ́ tí ìmọ́lẹ̀, ní ọjọ́ tí wọ́n sin ìmọ́lẹ̀ ní ọjọ́ Tuesday, tí Wùmí sáré wá sí orí Instagram ẹ̀. Wùmí kọ kinní kan ní ọjọ́ náà. Ẹ jẹ́ kí n ka message náà fún yín. Side ibi tí mo fẹ́ kà fún yín, mo fẹ́ kẹ́ ẹ mú dáadáa, torí Kẹ̀rímọ́ jáde lórí Daddy Freeze. Ó kọ́kọ́ jáde tí lady actress kan kọ́kọ́ interview rẹ̀, tóun àti yẹ́ ẹ̀ wà ń bẹ̀, níbi tí Kẹ̀rímọ́ ti ní pínpà tán ní pé Mohbad ní ear infection, pé Mohbad máa ń lost memory. Kẹ̀rímọ́ ló kọ́kọ́ sọ̀rọ̀ pé kò lost memory, pé sẹ́ni tó lost memory òun ló máa ló ṣé kò ní máa gbàgbé lyrics, wípé ṣé wọn rí orin tí Mohbad ń kọ. Ìwọ ló kọ́kọ́ deny ọ̀rọ̀ yẹn pé rọ́ ni. Ìyẹn Kẹ̀rímọ́ ẹ̀gbọ́n Wùmí. Ẹ lọ wú fídíò yẹn jáde wá wípé Mohbad ò lost memory kankan, pé ear infection wo ló ní. Òun ló kọ́kọ́ deny ọ̀rọ̀ yẹn. Ó wá lọ sọ́dọ̀ Daddy Freeze nígbà tí wọ́n release voice note ibi tí Mohbad àti Mohbad ti ń accuse Wùmí wípé ó fẹ́ pa òun, òun àti ìyá rẹ̀, pé tẹ́ ẹ bá ti ń ṣe nínú ìran yín, tòun lẹ máa fi ṣàṣemọ́. Ìjọ yẹn, ìjọ kejì ẹ̀, bí Kẹ̀rímọ́ ṣe gba the Don Light, so thank you, bó ṣe gba ọ̀dọ̀ Daddy Freeze Freezer lọ nìyẹn, tó lọ sọ fún Daddy Freezer pé Mohbad ní skánsán lórí, nítorí pé wọ́n ti release àṣírí tiwọn jáde, wọ́n ti Mohbad ti leak secret tiwọn jáde. Now, ẹ jẹ́ ká wá gbọ́n tí Wùmí náà sọ. Wùmí kọ message jáde lórí status ẹ̀.
This is Wunmi. Ẹ̀yin tẹ́ wà bí, this is Wunmi. This is Wunmi, right? Message ẹ̀ nìyẹn. Ẹ̀yin tẹ́ wà lórí Facebook, this is Wunmi. Mo fẹ́ kí èmi àti yín ká jọ ka message yẹn. Jẹ́ kí n wọ̀. Èwo ń bẹ? Ok, òun náà lélẹ̀. Yà, message yẹn ni mo fi sí ojú screen yẹn. Ẹ̀yin tí ẹ wà ní orí Facebook, jẹ́ kí n wò bóyá àwọn tó wà ní orí lórí TikTok, bóyá kíní, bóyá mo lè fi kíní yẹn sí background so that we can read it together. I think this is it. So ní so lè ṣá. Ok, no, kì í ṣe lè ẹ yà pé kejì ni. Ok, eléyìí kọ́ ń bọ̀, ìkejì ni ń bọ̀. Ẹ jẹ́ n fi sí, mo fẹ́ kémi àti yín jọ ka message yìí. A fẹ́ tún àwọn nǹkan kan torí a máa máa tún àwọn nǹkan kan ṣe. Àwọn ọ̀rọ̀ kan wà tó jẹ́ pé tọ́lọ́pàá ń sọ fáwa pé àwa la da case rú, àwa tó jẹ́ pé àwa la bá yín ṣiṣẹ́ yín, iṣẹ́ tẹ̀ ẹ́ lè ṣe, tá a ti bá yín ṣe gbogbo ẹ̀ tó ti neat, tó yẹ kẹ́ ẹ appreciate wa, kẹ́ ẹ pínwó fún wa pé ẹ̀yin ọmọ yìí ò, iṣẹ́ wa lẹ ṣe yẹ́yẹ́, ẹgbà 10 billion owó ilé tẹ́ fi ń ṣe àwáwù ní Nàìjíríà, kẹ́ ẹ send ẹ̀ sáwa, kẹ́ ẹ ṣàdúrà fún wa, kẹ́ ẹ lẹ́ẹ̀ṣẹ́ o, ẹ̀yin ọmọ yìí mọ́ṣẹ́. Anyways, ó dà pé kí sóò lè torí tí n bá ní pé mo ṣẹ̀ ń wá. Anyways, ẹ jẹ́ kí n gbé kúrò, ẹ jẹ́ kí n kà fún yín bí mo rí. Mo fẹ́ kà, mo fẹ́ fi sẹ́yìn background mi ni, bọ̀tọ̀tọ̀ lélẹ̀ tí mò ń rí bí mi ì rí yẹn, mi ì rí yẹn. Títí Naira Marley ni mo tún rí bí. Tí Naira Marley yẹn gan, á kà question yẹn tí Naira Marley béèrè lọ́wọ́ wọn, á kà question yẹn díẹ̀, á tún á kà díẹ̀ mbẹ́ bọ̀. Mò ń bọ̀. Wùmí dáhùn wípé ẹ̀yin tí ẹ wà lórí kinní, ẹ bá mi gbọ́wọ́lé love and like and share, please. You go explain tire, no evidence. When Yoruba nation die, na Mohbad you dey use chop mumu blogger. Okay, ó ṣe o. Ṣàpàná ni ó pa ọ́, ni ó pa gbogbo òdílé ẹ̀, ò ní sóríire, òfò ló máa ṣe. Bọ́n bá ń pín bànújẹ́ nu ilé yín, tán bá ń pín bànújẹ́ káàkiri, kódà tẹ́yìn ò bá rówó rà, wọ́n ò gbé wá nu ilé yín lọ́fẹ̀ẹ́. Kò ní dáa fún ẹ, kò ní yẹ, kò ní ra gbá fún ẹ. Bẹ́ẹ̀ ló ṣe máa rí. Ó dàrọ̀. Olórí burúkú, ibi tó kù sílùú náà ṣe ń pa yín nípa àyà Nàìjíríà, bọ́n ṣe máa ń pa yín nípa òfò Nàìjíríà nìyẹn. Èmi jáde síta ń bìbà bẹ́ẹ̀ náà ni wèrè kan threatening mi lẹ́ẹ̀kan pé òun máa rí. Kí ló fẹ́ rí? Kò sí nǹkan tẹ́ ẹ máa rí. Kí là á ti rí? Ẹ ti nà wá, ẹ ti jí wa gbé, ẹ ti sòsì, ẹ ti oríṣiríṣi bẹ́ẹ̀ sì tún ṣàgùn yín. Bẹ́ẹ̀ bá ṣe náà, àátún bọ́ bẹ́ẹ̀ ni. Now, ẹ̀yin tèmi, ẹ jẹ́ kí n ka message yìí fún yín. Ẹ bá mi gbọ́ wọlé love and like, thank you. Ó ní nigga struggle till death. Òun lẹ́yìn náà ń wò lójú screen yín, ẹ̀yin tẹ́ wà lórí Facebook. Òun lẹ́rí tí mo post sójú screen yẹn, ẹ̀yin tẹ́ wà lórí Facebook, ẹ̀yin dẹ̀ mọ̀ kà bẹ́ẹ̀ mi náà ṣe ń kà. Ẹ̀yin tẹ́ wá wà lórí TikTok, ẹ tap tap, ẹ jẹ́ kí n máa kà. Ó ní this nigga, ọkọ rẹ̀ ló pè nigga yẹn o, nigga, niggarọ, nigga, nigari, niggarọ, niggarọ. Bàbá ọmọ rẹ ni niggarọ tó ọmọ pọ̀ ní. So possible kí n fẹ́ ẹni tí mo nífẹ̀ẹ́ sí tó sì ẹ̀kú èyí ti election díẹ̀. Ó ní nigga. Ẹgbọ́n tó wí, ó ní this nigga. Ẹgbọ́n this, bàbá wèrè ní Wùmí. This ìyẹn mi àní, ah, this nigga. Ọkọ rẹ̀ ló pè ní this nigga yẹn o. Mohbad ló pè ní this nigga. Ó ní this nigga, ìmọ́lẹ̀ ní this nigga o. Ó ní this nigga struggling till death, too many pain. Ẹ máa gbọ́ o. Too many pains threatening. He has always life with fears continuously, fights everywhere he go to. He has never been happy for a whole day. He was called a junkie. Ẹ máa gbọ́ o. He was called a junkie. Ẹ máa gbọ́n tí mo ẹgbọ́n tí Wùmí sọ bẹ́ẹ̀. Ó ní he was called a junkie, a mad person, mental issue, so the public will have another view about him. A mad person, mental issue, so the public will have another view about him.
He is dead. At least you all one. Take your trophy. You all made me a widow at 24 years. Ọlọ́run ìdájọ́ rẹ̀ dà, kò ní yẹ, kò ní ra gbà fún ẹ. Olórí burúkú ọmọ nìran ẹ. Níbí báyìí, kí ni ẹ̀yin tẹ́ ẹ mèèbó, kí ni Wúmi kọ? Kí ni túmọ̀ tó sọ ń bí? Kí ni ìtumọ̀ tí Wùmí sọ ń bí? Ẹ kí ni Mohbad sọ ń bí tó sọ nípa Mohbad ń bí? Ẹ bá ń béèrè, mo béèrè lọ́wọ́ yín ni o. Kí ni Wùmí sọ nínú ohun tó kọ síbí? Ẹ bá ń kọ́, ẹ kọ síbẹ̀, ẹ kọ síbẹ̀, ẹ kọ síbí. Ó ní this nigga, ẹ jẹ́ wá fi bẹ́ẹ̀ lẹ̀. Ó ní this nigga struggle till death, too many pains, threatening. He has always life with fears, continuously fight everywhere he goes to. He has never been happy for a whole day. He was called a junkie, a mad person, mental issue, so the public will have another view about him. Kí ló mì níbẹ̀ àwọn ẹ̀yin eléèbó? Ẹ̀ka alẹ́, kí ni ìmọ́lẹ̀ wí ń bẹ̀ wọ́n? Kí àbí kí ni Wùmí wí ń bẹ̀ wọ́n? Kí ni Wùmí ń try láti sọ níbí wípé Mohbad ń bí o, n tó ń try láti sọ níbí báyìí pé ó ní he was called a junkie, a mad person, mental issue, so the public will have another view about him. Ṣé bẹ́ẹ̀ ló ya wèrè ni? Kí ni ìtumọ̀ tó wí bí? Ọwọ́ ìwọ ń lọ dé kóòtù tó ní Mohbad ní skánskan bí, tó ló ní skánskan lórí. Ẹ̀gbọ́n rẹ̀ jáde, ó ní Mohbad ní skánskan. Ṣé bó ló ní skánskan ni? Wáì tó wàá kọ síbí pé skánskan orí rẹ̀ dá, ó gbá ski? Ṣé ìwọ kọ́ ń defend bí pé ń tó àwọn èèyàn pé ó tójú táwọn èèyàn fi máa wò ó, ohun táwọn èèyàn fi pè é, wọ́n pè é ní wèrè, wọ́n pè é ní gbá, wọ́n pè é láwo. Kò sí nǹkan kan tó ṣe, ó wà òkè, ó wà ẹ̀ẹ́dì, ó wà ń gbogbo rẹ̀. Lifestyle náà ní Mohbad wà òkè, kò ní mental issue. Ẹni bá ní trauma, ìyẹn ò mí ìpò ya wèrè. Ẹ̀yin tẹ́ wà Nàìjíríà lẹ máa ń rẹ́ni tó bá ní trauma, tó ti wà traumatized, kẹtẹ́ ló ya wèrè. Wọ́n wà normal. Fear ni ìrònú. Gbogbo ìka tán ti ṣe ń ló máa ń jẹ́ kéèyàn ní fear. Ìyẹn ò mí ìpẹ́ nìyẹn ya wèrè. Báwo ló ṣe wá lóní tó wá fi skánskan wé? Báwo lè ṣe máa lẹ́ni tó ní trauma ní wèrè? Ṣé kò sí yàtọ̀? Ẹ lọ Google trauma, ó yàtọ̀ sí wèrè, sí wèrè náà. Bó ló ṣe papọ̀? Ẹ̀yin lẹ́ ń kà kúnra wọn. Tẹ́ ẹ bá múnú wọn dùn. Mental tí Mohbad rẹ̀ ní trauma tiẹ̀ ò tí ì mọ bọ́ sọ, kò tí ì mọ já sọ sí òwò, kò tí ì máa bọ́ra sí òwò. Ṣé Mohbad ti ń bọ́ra sí òwò ni? Kò já rẹ̀ sí òwò rí náà. Ìbínú nìkan ló lè ní torí pé ó ní trauma, kò dẹ̀ trust yín. Ẹ̀gbọ́n ẹ̀ ló ya wèrè nítorí pásìrì yín tún jáde níjọ́ kejì. Ìwọ náà dé coroner inquest, sọ ní Mohbad ya wèrè láti fi lè bá ọ̀rọ̀ tí Naira Marley ń sọ, torí pásìrì tiyín ti tú jáde. Àbúrò lẹ́gbọ̀n òun ò ya wèrè, àìsàn kan tó máa ń ṣe Mohbad nìkan nínú rírun. Ìyá Mohbad jáde tó sẹnu bí ìgbà sínwọ́ yẹn, tó sẹnu bí ìgbàkọ ẹ̀kọ́, tó sọ wípé ọmọ mi ò ya wèrè o, ọmọ mi ò ya wèrè o, ẹ bá mi bí wọ́n léèrè pọ̀ hospital bo ni wọ́n gbé e lọ. Tó bá ṣàyà wèrè, certificate wèrè dà? Àwọn tó pọmọ ẹ ní wèrè ló wá lọ́ọ̀dì mọ́lẹ̀ ní. Ẹ jẹ́ ká play àbúrò ìyá Mohbad, torí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ṣáà ti rí ohun tí mo kọ síbẹ̀ wọn. Thank you, thank you so much. Ẹni tí wọ́n ló ya wèrè nìyẹn o. So possible nígbà tán ló ya wèrè, ẹni tán ló ya wèrè. Wọ́n ní Mohbad ya wèrè, wèrè tó sì yàrá. Nothing make him happy no more. After seeing his baby, he became a worry. He is now a family man. He doesn't want anything to be happen to us. I was supposed to collect my baby passport yesterday so we could process our travelling yesterday. That is on the 12th, ní on the 11.
That no, yes, on the 11, on the 11 ní kí ní porúkọ rẹ̀, ní on the 11, 11 ọjọ́ Monday ni ó fẹ́ lọ gba passport ọmọ, so that ó wá kú ní ọjọ́ Tuesday yẹn. Sí ẹni pé bàbá pẹpẹ rọ́ nìyẹn? Alẹ́ ní planning, ó fẹ́ lọ gba passport ọmọ rẹ̀ lánàá, ẹ̀sẹ̀ wá ṣe processing. Bàbá ńlá kú irọ́, irọ́ pa ó ba tiẹ̀ jẹ́. Àṣírí yín ò ní bò láyé. Nàìjíríà fún Nàìjíríà ẹdún náà, Nàìjíríà police fún wọ́n fún ẹ̀yin èèyàn ní 10 months, 10 weeks kọ́tọ́psì tó jáde. Liam máa pọ́dún kan ní April, that is after 2 months. Lẹ́yìn nísìn, òní ní 15. Ẹ gbà wá o. Ṣé Nàìjíríà fẹ́ kí mo bá kí Liam pọ́dún kan kẹ́ lè rí ibi gbé sálọ, àbí ẹ fẹ́ kọ́ ọmọ yín pọ́dún kan kó lè ní access sí nǹkan kan, àbí? Ṣé ẹ̀yin ò rí ni pé wọ́n ṣe justice ni? Wọ́n wá sọ fún yín pé àwọn tó kọ́ ẹ fọ́wọn ní 10 weeks, ìyẹn 10 weeks and 2 months, ah, 10 weeks, ọ̀sẹ̀ 2. No, weeks ni, kì í ṣe month, sorry, 10 weeks. Yes, 10 weeks, that is 2 months. Yeah, 2 months and 2 months àti ọ̀sẹ̀ 2. Ọ̀sẹ̀ 2 òní nìsín, àná náà sọ yẹn ní àná 15. That means ó kù ọ̀sẹ̀ 2 kóṣù ìparí, ó kù ọ̀sẹ̀ 2 kóṣù February parí. Ẹ máa parí gbogbo March, ẹ máa parí gbogbo April, that is April. Nígbà tí Liam bá pọ́dún kan, kí ni tẹ́ fẹ́ try láti ṣe? So ẹ̀ ń dúró kọ́dún kan pé kọ́mọ yẹn pọ́dún kan, kí ni tẹ́ fẹ́ ṣe? Ìyẹn mi pé ṣé ẹ ní access sí nǹkan kan, ẹ fẹ́ ṣe ọ̀hún ìgbésẹ̀ kan, àbí ìgbà ẹni ò lè ríbi sálọ, àbí? Ẹ̀yin èèyàn, fojúlẹ̀ o. 10 weeks tí wọ́n fún yín ní Liam ó pọ́dún kan, ìgbà yẹn lọ́mọ yẹn máa pọ́dún kan. Kí ni Nigeria government ń try láti ṣe? Kí ni Lagos State Police ń try láti ṣe? Kí ni Lagos State Police ń fẹ́ try láti ṣe láti lè sọ pé 10 weeks, 10 weeks, ọmọ yẹn dẹ̀ máa pọ́dún kan ní April, ní 10 months today, 10 months after, sorry, 10 weeks, lẹ́yìn 10 weeks ni Liam máa pọ́dún kan? Kí ni Lagos State Police fẹ́ ṣe? Kí lẹ̀ ń try láti fẹ́ cover? Ṣé ẹ fẹ́ ṣe àwọn nǹkan kan, àbí ẹ fẹ́ fi ọmọ yẹn ṣe nǹkan kan, àbí ó ní iṣẹ́ kan tó ọmọ yẹn fẹ́ ṣe toró fi jẹ́ pé ìgbà tọmọ yẹn bá pọ́dún kan, àbí gbà ẹ̀ lẹ́ẹ̀lẹ́ ríbi gbé ọmọ yẹn travel lọ, lẹ́ẹ̀lẹ́ kò ní lè di ọmọ kókó mọ́? Ó ti pé èyí ẹ̀, á lè ríbi fò lọ bí tó fẹ́ lọ, á lè ríbi sẹ́ lọ bí tó bá fẹ́ sẹ́ lọ. Ẹ̀yin èyí, ẹ fura o, ẹ fura o, ẹ fura o. Lagos State Police told everybody to give them 10 months, 10 weeks, and Liam will reach one year after 10 weeks. Liam will reach one year after 10 weeks, and police, Lagos State Police told us to give them 10 weeks. Since 5 months, they have never give us anything. Ọmọ àǹtí mi, ẹ fura o, ẹ fura o. Lagos State Police, ẹ fura o. Sẹ́yìn pé mò ń sọ fún yín, ẹ fura o. Ẹ jẹ́ ká gbọ́ fídíò àbúrò ìyá Mohbad. Pàdí mi tó lodò yẹn o, ṣebí mi mo lẹ́jà mi tí mò ń jẹ. Mo lè pa koté, mo lè parọ́ gidigba, mo lè pa rosé àbútí mi, mo lè ra rosé. Ọmọ mi o, ọmọ mi o, ó lè kú, ó lè kú, ń gbóbi o, ń gbóbi o, olóyin o, olóyin o, ọmọ mi, ọmọ mi. Ẹ jẹ́ a gbọ́ àbúrò ìyá Mohbad toró lè ní mo sọ fún yín pé ó lọ́pọlọ dáadáa ju àǹtí rẹ̀ oní ń bẹ́sẹ̀ yẹn lọ. Ó lọ́pọlọ ju ń bọ́sẹ̀ lọ. Ń bọ́sẹ̀ kò sọ́pọlọ kankan lórí ń bọ́sẹ̀. Ó ń gan dà báyìí. Ìmọ̀ rí fídíò mọ́. Ẹ jẹ́ àwà ó rèé.
Èmi ò sọ wípé kò ń ṣe ìyá Mohbad. Èmi ò sọ wípé kò ń ṣe Mohbad ló bí Liam. But ẹ má fi.